Yoga, yoga, oh, I dey on my head, admire. May nobody kill my yoga, yoga. I dey on.
Ẹ kú iṣẹ́.
Ọ̀bìdàn kò tẹ̀lé dúró.
Èmi náà wọ́n ìlàtọ̀ ọkọ, wọ́n sáré gidi.
Àwọn sáré o.
Ṣóṣì Ó sì wù ẹja jọ lọ ṣe.
kò tí ẹ̀ rántí gbèkè.
Báwo ni?
Ẹnìkan tí ń bọ̀.
Ẹnìkan tí ń bọ̀. Ó ní bóyá bóyá. A kú iṣẹ́. In fact, ó yẹ ká káwọn èèyàn bí pé a ṣe dún náà nìyẹn. Ẹ wo.
Daddy, mo ti rí ẹyin ẹ, daddy, daddy, kò dá báyìí.
Èmi kọ́, èmi gangan rèé. Wòlíì làbákà ẹ̀ jáde. Wòlíì làbákà ló dẹ́rù mẹ́. Pẹ̀lẹ́, má bínú, má bínú, sọ́rí. Mo jẹ́ láìkẹ́. A fi sọ fáwọn èèyàn nípa bíbọ̀ Jésù ni. Rapture máa ṣe dàrú lẹ́ẹ̀kan náà ni.
Àbí bí ìbánú.
Jí sọ́rí òjòjò. Jálẹ̀, jálẹ̀, jálẹ̀.
Eré ọmọdé.
Eré àjàlajà, eré wòlíì.
Ẹ má jẹ́ kó kó bá yín.
Kò lè kó bá wa, mi ò lákọ̀ọ́ tó sọ láàsì yìí o. Mo jẹ́ máa ń kí ẹ. Mi láì tó sọ láàsì. Ṣọ́ọ̀ṣì kù. Ẹ̀já.
No joy. You sure say this thing complete?
Hey, Baba, no try me.
Baba, this thing no fit do only me.
Baba, forget, no be the kind one wey I bring last time. Last Hey, Baba.
This one no fit do only me.
Zero, wetin dey talk? No dey talk for this one.
Baba, I know wetin I dey talk o.
Baba,
only me go finish this one.
Baba, you light am, you go see wetin I dey talk now.
Wait, man, do am finish.
Yeah.
You don do, una don dey make noise for my ear now.
No vex, Baba.
Kí á bẹ́ kí ní ìta fẹ́ bẹ́lẹ̀? Kí là ń bẹ fún bíi báwo? Nǹkan tá à ń bẹ fún náà ni pé a fi ń polongo pa ò tó bá dún báyìí. A fi ṣe example fún àwọn èèyàn kó lè mọ̀ nípa bíbọ̀ Jésù pé tí Jésù bá dé báyìí, pa òun náà ni. Kò mí the first one ni pé pàwọ́ yìí ó lè jẹ́ òun máa jèrè ọkàn wọn. Ẹ jẹ́ á bẹ́ nǹkan tá a fẹ́ bẹ́ lẹ́ẹ̀kan náà.
Ẹ bọ́ síwájú, ẹ jẹ́ ń pè látẹ̀yìn, ó yẹ bọ́ síwájú, ẹ bọ́ síwájú, ẹ jẹ́ abẹ́. Ẹ jẹ́ abẹ́.
Ọjọ́ don enter o.
Ah, na who una be?
Who dem be?
Ibo, show your face na. If you be Ekelebe, show am, me I no dey fear. Ah, you come my kaba, you wan come threaten me. Me Cisco.
Oga mi.
For my own kaba.
Oga mi.
Ah, una no reach o.
I swear.
If you hold gun, make you hold your blood plenty. You go shoot me, no go enter. Obeji. Sub-Zero.
Baba.
Pyjamas.
Baba.
Oya, make we go find them.
Go enter them.
Oya, enter them.
Go enter them.
For this place. Hey, state and capital. Abia.
Umuahia.
Adamawa.
Yola.
Uncompleted building.
Ọ̀sán bàbá mi. Come here.
Oya, go find them. Eh? Wait, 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 wait. Where dem come go? Shey dem dey fear?
Wòlíì làbáìka, wòlíì làbáìka. Ẹ jẹ́ kí n kọ́kọ́ fún.
Níyìn ni.
Ẹ nà ṣe bó ṣe kú àti bẹ́tàn.
Ẹgbẹ́ nu sọ nígbà tá a wà nínú ewu tẹ́ tún ń bẹ́ kí níta lẹ́ ń bẹ fún kémi lẹ́ ń bẹ fún mi.
Kò mí nìyà ó àti parí iṣẹ́ ìránṣẹ́ tá à ń ṣe.
Ìránṣẹ́ Ọlọ́run ṣe kú ẹ ṣe ponú báyìí.
So now now.
Good afternoon, sir. Good afternoon, sir.
Oya, the 12 now, the match come.
Make una come here.
The match come. Answer me.
Yes, sir. Yes, sir.
Baba, move.
Wọ́n ní ẹ move. Ẹ move.
Ẹ̀yin mò ń tẹ̀lé.
Wá! Ní ìwà ṣeré ń bì.
Carry that one. Oga dey here, dey use glass. Comot your glass, joor.
Wọ́n ní kẹ́ yọ̀gò.
Hey, oya, 12 now.
Wọ́n ní kẹ́ yọ̀gò. Wọ́n ní ká kúnlẹ̀.
Ẹ lọ́lẹ̀.
Kneel down.
Sub zero.
Bami, Bami no.
Me I dey, una dey command. Wetin dey work una? Hey, 12, I mean I stand up. Who shoot gun inside of now?
You no shoot gun, na fèrè balloon ẹ mú jáde. Na this thing you go blow am, you go come do bam, you go burst am.
Ah!
So I come dey, I come see am say, "Ah, oga, you are disturbing the community o. Why you behaving like this?"
Ah!
I come dey follow am say, "You are a man of God. You should not do that."
Ah, man of God.
Okay, you don tell am before.
I don tell am before.
No, na him dey burst am o.
Èjè tó pa.
Me, I go just blow am. Him go burst am. Me, I dey blow am. Him dey burst am.
Ayé, ayé.
Na him o.
Ayé ń parọ́.
You be man of God.
No, I no be man of God. Na him be man of God. Me, I be man with God.
Man with God.
Yes, sir. Man with God ni mí.
Man of God.
Ẹ jọ̀ọ́ náà wọ́n pè mí. I'm man with God. Ah, kí ló dé? Ṣé ẹ̀yin ẹ mọ̀ mí ni? Olúwa pè mí sọ pé you are man, you are with me.
Man of
God said I'm with him. You are of him. You are man of God.
You don do.
Man with God.
You don do. Man with God.
Yes, sir.
Make you dey go your own.
Thank you.
Man of God.
Man of God.
No, like it, man.
Man of Ẹ lè máa ṣẹlẹ́rìí ẹ̀ Jerusalem.
Ẹ ṣé bàbá.
Jayé lọ, jayé lọ.
You don buy market. Oya, make na drill am.
Oya. Down, up, faster, jọ. Answer me faster.
Who be that?
Who be that?
Na man with God.
Man with God.